Kulli damirin yatina min kulli.
فج عميق.
Nínú àwọn nǹkan tí a fi ń palẹ̀ mọ́ hajj, ìwọ ló ṣiṣẹ́ owó fún ara rẹ ni, àbẹ́ èèyàn kan ló tiẹ̀ gbé ọ dìde pé wá lọ sí hajj? Gbogbo ọ̀nà tó bá wù tó bá wọlé kọ́ àti wọ́n jẹ tí wọ́n fi kó owó níjọ ṣèyí ń lé ní. Wá wo wàhálà tó ṣe káwọn ìwé tó ṣà kọ́rọ̀ hajj tó bọ́ sí wàwọn wàhálà tíjọba ó fún ọ ṣe kó tó ṣàwọn ìwé náà. Ó di méjì. Wá ṣe wá wò ó, ìfòyà fìtínà tó fi ń lọ lórí òfurufú tọ́lọ́wọ́ sí ní kí bàálù náà jábọ́.
وأذن في الناس بالحج.
Àbí ọmọ èèyàn, ìwọ dàbí ẹyẹ tọ́lọ́hún yọ̀ǹda sẹ́mọ̀ fún pé kó máa fò.
يأتوك رجالا.
Tó o bá wá débẹ̀ tán, wá ronú kó o tún wá wò pé a ọwọ́ sọ̀kalẹ̀ sí hajj, kàkà kó o bẹ̀rẹ̀ iṣẹ́ tọ́lọ́hún ní ká Nàbí Ibrahim pè ọ́ sí ọ lọ́bẹ̀. Alákọ̀ọ́kọ́ ohun tá a kọ́kọ́ gbọ́dọ̀ ní lálàkọ́kọ́ nínú ohun tá à ń di mẹ́wù tá a fi ń lọ sí hajj, al-khuruju minal bayti qasidan bayta lillahi, kullu khutuwatin min khutuwatihi yaktubu biha hasanatan wa yamuhu biha anhu sayyi'at. Gbogbo ẹni náà tó bá gbéra nu ilé pé òun lọ sí hajj lánìyàn pé mò ń lọ sin Ọlọ́run, kọ́ lọ ní màdájú lẹ́mìí ẹ̀ ìgbésẹ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tóun bá ń gbé fi jáde inú ilé fi lọ dé hajj, wọ́n máa fi kọ gbogbo ohun tí ń jẹ́ dáadáa kalẹ̀ fún nínú ayé ẹ̀. Ṣèyí òun ló ní lé ní. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún máa pa àwọn kùdìẹ̀kùdìẹ̀ tó ti ṣe pẹ̀lú Ọlọ́run, wọ́n tún máa parẹ́. Wá sí fi náà ṣe fi hajj.
وأذن في الناس بالحج يأتوك
Rijala.
وعلى كل ضامر يأتينا من كل فج عميق.
Gbogbo alálàájì látòkè délẹ̀, ọ̀ gbọ́dọ̀ lánìyàn kan kọjá kó lọ sí lọ́hùn tó bá lọ. Kọ́dà tí wọ́n bá gbé gbàǹjà fún ọ pé kó lọ tà kọ́ fún wọn. Obì àbí kọ̀ọ̀lá orógbó wọn ló ń di owó lọ́wọ́ lùwọ́ di mẹ́wù, ó ti bà níyàájì rẹ jẹ́. Èyí ń tún bẹ́ ó bẹ́ ń sẹ́ ẹ wá ń gbé gbọ́ná, ẹ ń gbé gbọ́ná lọ sí hajj gbọ́ná ẹ olùbọ́.
وأذن في الناس بالحج.
Ó dà olùbọ́ tó máa ń fi símú.
يأتوك
Rìjálá.
وعلى كل ضامر
Yatina minkum.
كل فج عميق.
Ọwọ́ ẹ àdìmẹ́nu àwọn òkì rẹ̀ ni mò ń kì yẹn o. Àwọn kẹsẹ̀ gbé lọ lọ́wọ́ báyìí, wọ́n fi lọ ṣe umura, wọ́n ti mú wọn sọ́hùn látọ̀dọ̀ wa ní Benin Republic. Wọ́n ti wà lọ́hùn, wọ́n wà lọ́hùn, kọ́dà ẹnìkan ọ̀gbọ́n wò wọn má. Gbogbo ẹni bá títí wọn bá kọ́dà kọjá pé ẹni tó sanwó háàdì rẹ ló fẹ́ di mẹ́wù fún ọ, sọ wípé tó bá jẹ́ torí ìhùn náà ni mo yọ̀ǹda ájì yìí, ìhùn jẹ́ ní. Ẹlẹ́ẹ̀kejì, tọ̀wáfù kàbẹ́yìnà Sọ́fà wal Marwa, sórí máa yípo Sàfá àti Marwa tó ń lọ tó ń bọ̀ yẹn, òun mọ ohun tọ́lọ́hun fi sínú ayé rẹ̀ ni. Ó dà gẹ́gẹ́ bíi pé ládàá tí ń bẹ níbẹ̀ fẹ́lá hajj, òun ni pé kí ni ẹni tó bọ́ ẹ̀kọ́ ẹ̀hún lọ́hùn odidi ẹ̀yàn 70 pẹ́ǹsì ṣé máa gbà á 70%. Ẹ jẹ́ kí n kọjá sílé, 70%, 70%.
في الناس
Fìlà hajj ó ṣe wà fà ó ṣe.
يأتوك رجالا.
Ẹ kí n máa kọjá lélẹ́kọ̀ọ̀kan kẹ́ bá lè mọ̀ pé òun la ti wá.
كل ضامر.
Àlùbáríkà fà gbàtájùlẹ̀ àdábì náà ni.
يأتينا
Mẹ́ẹ̀kọ́
فج عميق.
Ìmọ̀ pòyì Sọ̀fà àti Márùwà wọ́n fi bó ọkọ̀ ẹ̀hún lọ́hùn kálukú wa mẹ́wàá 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 ọ̀nà méje èèyàn tí ń jẹ́ 70 ni wọ́n fi bọ́ nínú ẹlẹ́ẹ̀kejì tó yẹ kó o mà ìpele ẹlẹ́ẹ̀kejì nú. Ìpele ẹlẹ́ẹ̀kẹta, aliwukufu bìlà àrọ́fà, aliwukufu bìlà àrọ́fà. Ìdúró rẹ láràfà, má ti kọjá àyè rẹ kó o náà fẹ́ lọ bá wọn gòkè. Wọn anabi Muhammad ó ní gbogbo àyè náà àràfà ni. Ha, Ọlọ́run dákun, mo dúpẹ́ àlùbákà alájẹ́ àgbàlá wa náà fi lọ sí hajj. Ọ̀rọ̀ tí mo lọ sọ́njọ́ náà kọjá ìṣẹ́jú 15 ni wọ́n sì kó 3 mílíọ̀n fún mi. Èmi àtàfà wa lìsánù lè wùlàmà, wọ́n ní kí n wá lọ sí hajj pẹ̀lú àyìnà láfíà ẹsẹ̀ yìí. Mo wá ń wo èèyàn bí wọ́n ti pọ̀ nídìí kábà. Ha, mo ń wò ránṣẹ́, wàláì Ọlọ́run, báwo ní ti délé tèmi náà fọwọ́ kan ìkábà, ilé gbàrin méjì wọn wọ́n rọ̀ mi ṣubú lánìyàn mi. Mo ti fẹ́ kémi náà ìfẹ́ délé kí n máa sọ kí n máa fọwọ́ kàn láláì fọwọ́ kàn. Wàláì ìmọ̀ bí mo ti dé di ìkábà, mo bára mi lára rẹ̀ ni. Wọ́n àti fi náàsì. Mafiola yìí wùnà bẹ Ọlọ́run bàbá wa gbà láwọn dúró dúró dúró. Mafiaji náà bẹ Ọlọ́run bàbá wa gbà ní ráwọ́dọ̀ ọlọ́ba rántí àjì sí wọn kíákíá. Ẹ̀ nso nso.
وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى
Kullu damiri yatina min kulli.
فج عميق.
Ìdúró rẹ ní Àràfá tó bá wà láàyè náà, ha, ọ̀pọ̀ àdúrà ti yẹn dúnú ayé rẹ nù. Lálàkọ́kọ́, mubahatullahi bil ibadiri malaika. Ó soríire lọ́dọ̀ Ọlọ́run àtàwọn màlẹ́kà rẹ̀ fa. Ọba tó dá ọ̀gá ń bẹ́, ó ní èmi ti ṣe ẹ̀yin màlẹ́kà mi, ẹ bá aláàjì yìí, ẹ bá máa gba gbogbo ohun tí ń béèrè lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ní béèrè lọ́dọ̀ èmi Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, gùfúrọ́ọ̀nù zunub walau kanati ka'adadi ramli aw qatri limatari aw kazabdi bahari. Ọlọ́run ní àáhùn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ dànù, kọ́ pọ̀ bí rẹpẹ̀ nílẹ̀ ẹlẹ̀, kọ́ pọ̀ bí òjò tí ń bọ́ sánmà, àbí kọ́ dàbí omi òkun. Bó tilẹ̀ wù kọ́jọ náà pọ̀ tó, kẹsẹ̀ náà pọ̀ tó, àwọn ọlọ́wọ́ sì yáfi rẹ̀.
Allah.
Ọdí méjì láàyè Àràfà nù.
Allah.
Ẹlẹ́kẹ̀ẹ́ta, aligufurọ́ọ̀nù liman yatasaffahu lahul hajj. Gbogbo ẹni tá lálàájì bá ṣàdúrà fún láyé Àràfà, àwọn ọlọ́wọ́ gbalẹ̀ kan náà níwọ̀n tá a fọkàn sí ipò ń lọ sí hajj, ọba wa bẹ Ọlọ́run kí bùkátà bíyá, ó sì gbégbé náà lọ sí hajj.
Allah. وأذن في الناس بالحج.
A fi ọkàn sí ọ wípé ìwọ lọ́ọ̀bá wa bẹ lọ́hùn lọ́hùn. Ìgbà tó lọ́hùn ò ní ká wa lọ, lágbájá bá ń jíṣẹ́ o, tàmẹ̀dù bá ń jíṣẹ́ o, a sì kó a dìlífà kan lé ọ lọ́wọ́. Nígbà tó lọ́hùn sí ní wà má dàkàlàhu káànà àmìnà, tí wọ́n bá ti wọ́ bẹ̀, ọ ti yàtọ̀ sáwà tó ti lọ báwa jíṣẹ́, o tún wá gbé dì mẹ́nu dì mẹ́nu èlùbọ́, o tún wá gbé sínú ẹ̀wù, ó fi kọjá, ó sì bá sẹ́ta bẹ̀ ọ jẹ́ sọ́dọ̀ Ọlọ́run.
وأذن في الناس بالحج يأتوك رجالا.
Gbogbo alálàájì Àdúrà tá a bá ṣe fáwọn èèyàn nílé, Ọlọ́run lòun ò ní yẹ̀ wò, wọ́n gbà lẹ́ẹ̀kan náà ni.
وعلى كل ضامر يأتي
Ọ̀dà. Mẹ́ta nu.
من كل فج عميق.
Àfáà mi, tó bá dé òkè Àràfá níbi tí wọ́n ní gbogbo iṣẹ́ ìhun tó bá béèrè, Ọlọ́run ti fàṣẹ sí. Ẹ̀yin wà lọ́hùn, ẹ̀ ń ṣiṣẹ́, àwa wà lé, à ń gbàwẹ̀, à ń gbàwẹ̀ nítorí tiọ́, ìwọ tún gbégbé náà lọ sí Hajj. Kíní ẹ̀ ń bí mi inú fa.
وأذن في الناس بالحج.
Kọ̀yọ́ wọn àfa náà lẹ̀, àmọ́ àfa àti ọba ti kéwún lágboolé alájẹ àgbà yóò gbégbé náà lọ. Análẹ̀ àdàbí yù.
أنا الأدبي.
Wálé àdàbí yù ṣéìkì. Ẹ má dáhùn, ẹ má dáhùn. Kéwù dúró dúró. Mo sọ fáwọn èèyàn, mo ní kéwù mi ò yíwọ kéwù wa.
الله.
Nígbà tó ti fẹ́ yíwọ, àwa la àgbáláyè, nítorí tó bá dé yóò da omi tó ló lẹ́lẹ́lẹ́, yóò dàhùn.
أنا الأدبي.
Wálé àdàbí yù ṣéìkì.
شيخي.
Alájẹ àgbà tó ń ṣe fáàrí mọ̀nà kàyí.
أنا الأدبي.
Alájẹ àgbà, bàbá oníwà pẹ̀lẹ́pẹ̀lẹ́, kéèyàn wá kéwún bí tẹ́ ẹ bá sọ dáadáa, tẹ́ ẹ bá ní wọ́n máa fa kan ni wọ́n yí mára alájẹ àgbà, tẹ́ ẹ bá wò dáadáa, á sì lè rẹ̀ iṣẹ́ alájẹ àgbà.
أنا الأدبي والأدبي شيخي.
Ẹ ẹ.
أنا الأدبي.
Wàlẹ̀ àdàbí.
شيخي.
Àyè Àràfá ni àyè Àràfá, tó o bá débẹ̀ ọ wàá sọ fọlọ́hún. Àfa kan ni ó ní gbogbo ẹ̀yin jàmáà mi, fàyà sọ ìbí mímísìlì náà fi màkọ́ mi náà.
فيا صاحبي من مثلي في مقامنا.
Tó o bá wí kàtàkàtà kan zumura lọ wà, wọ́n tì ọ́ ní gi dáadáa. Fàyà wí kẹ́wù.
فيا صاحبي.
Mímísìlì náà.
من مثلنا.
Fi màkọ́ mi náà.
في مقامنا.
Wà máa zẹ́lẹ̀ sí.
ومن ذا الذي
Kọ̀dínà làmá nánú lẹ́náwó.
قد نالنا.
Àmìdí ò sí tòsí.
الله.
Àmìdí wà ń tòsí. Ẹ ṣe kí fún tẹ bá dé súnmúra.
فيا صاحبي.
Ẹ.
من مثلنا في مقامنا.
Ẹ̀hẹ́n. Fàyà sọ ìbí mímísìlì náà fi màkọ́ mi náà.
يا صاحبي ما مثلنا في مقامنا.
Wà máa zálẹ̀ sí.
ما الذي قد لا وما نحن لنا.
Máa náànù línínáwó.
لا نحن منا.
Àwọn tí wọ́n wà lókè Àràfá, àwọn ní bára wọn sọ̀rọ̀ wọn pé dúó dúó, mo fẹ́ dìlífà bẹ̀ yẹn ní ìkẹ́kùnlẹ̀. Wọ́n máa pè ẹ̀yìn ẹgbẹ́ mi tájọ wà láràfá, táyé kẹ́yìn, bàbá wa rẹ̀ àgòrò wí, bàbá ara odò, ẹ ti lọ hájì ọdún yìí, ẹ ti lọ, ẹ ti lọ. Ọlá pé Aláàjì náà ní sọ̀rọ̀ fún yín. Bàbá ìwà ń sọ fún kálukú wọn pé ṣé ẹ oríire táwọn tẹ̀mí ṣe, òun lẹ́yìn náà ṣe oríire kan náà ní gbogbo wa jọ ṣe báyìí. Bàbá wa gbà national missioner, bàbá wa gbà yára, àti bàbá wa síàmánì Ìlọrin branch, Ìlọrin branch, Ọlọ́run dákun má dààmú yín. Àfa wa gbà àlẹ́ àgínà. Àwọn àgbàlagbà máa wọlé. Àfa wa, àfa náà wá ní ọ̀yà alárafáàtì kọ́díwà kọ́ fúnná bímọ òkè fi.
على عرفات قد وقفنا بموقف به ذنب
Mageforo wà fèrè máa náwó bí zambo magefo fèrè máa o. Àbá yìí táwọn ya wí wí aláàràfáàtì.
على عرفات قد وقفنا بموقف.
Tá a bá pàdé láràfá, gbogbo àwa tá a jọ wà níbẹ̀ nígbà, nítorí ìgbà tẹ́mi náà lọ, èmi ò kọjá àyè mi o, èmi ọ̀bẹ nìkan gòkè, a ti lọ àlọ́lẹ̀. Ìgbà tá a lọ àlọ́lẹ̀, mo ti wọ àyè tẹ́lẹ̀sẹ̀ kan bí èmi náà ó gbé.
لا إله إلا الله.
Mo wá tètè jí lọ. Nígbà tá a débẹ̀, mo lọ jókòó síbẹ̀. Ibẹ̀ mo ti sọ fọlọ́hún pọ́lọ́hún dákun, nínú àwọn nǹkan tí mo kà fọlọ́hún, ọ̀kan ni pé Ọlọ́hun dákun, mo yọ mí nínú ọmọ alájà àgbà tálíkì àmọ́ òfin dé.
آمين.
Alẹ́ Àràfáàtì.
على عرفات
Kọ́dí wà kọ́ fúnná bìmá òkè fi.
قد وقفنا بموقف.
Bí zambu magefo magefo wà fẹ́ ma. Wakọ́dí àkìbálà lè bá rí àlẹ́yìnà bíwájú yìí.
وقد أقبل الباري علينا بوجهه.
Wàkọ́lá ibṣuru.
وقال ابشروا.
Falẹ̀ àfọwọ́fin kọ́m nasari náà wò.
العفو فيكم نشرناه.
Gbogbo alálàájì tó bá wà lókè Àràfà, ohun tá a máa gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run ni pé ẹ máa dunnú, ẹ máa yọ̀.
لا إله إلا الله.
A ti sọ yín dọmọ tuntun, ẹ tún délé pẹ̀lú ẹ̀ṣẹ̀ mọ́, ọ̀rọ̀ yín ti yanjú lọ́dọ̀ àwọn Ọlọ́run. Ìwọ náà tó wá gbégbọ́n náà lọ sí tìyọ́ rí báwọn. Ọlọ́mọlú ọ sì lọ fi 3 million jóná lọ́dọ̀ tiwa nísìn, 3 million half ni wọ́n fi ń lọ sí hajj tí kì í sowó eré. Tá a bá wá ní ká máa sọ̀rọ̀ Mọ́kà, kí ló dé tó lè lọ hajj balaji àgbà ṣe lọ hajj? Kí ló dé tó lè lọ hajj bí bàbá wọn wá sí àgbáyé ṣe lọ hajj? Lọ́dún tí Ọlọ́run ní kí n dọ́mọ lọ́rin, ẹ̀yin ò mọ̀ kí mo náà díkàdì Ìlọrin ni. Míà fi míà Ìlọrin ni mí. Lọ́jọ́ náà mo wọ ìlú yìí wá, mo wá dé sábàtà lọ́dọ̀ bàbá wa ọ̀pọ̀ mímọ̀ tí ó sì wẹ̀ lágbàáyé. Tẹ́yà kan bá ja àwọn ẹ̀ ẹni gbogbo àwọn àfa àwọn tí wọ́n ti lọ àtẹ̀yí tó kù kán yọ Olúwa sí àgbáyé jáde. Èyí ò kì í ṣèjà, èyí tá a nílànà ni. Bàbá wa wá sí àgbáyé, wọ́n á gbà mí lálejò. Ah, àfa àwọn apá aná.
دام الله حياته.
Gbogbo àwọn ọmọ yóò dàbí oníwàsí àgbáyé.
آمين.
Bàbá wa mú mi, bàbá ò sí nlé, wọ́n wá dé bá mi. Bàbá wa ní wá lọ, bàbá wa mú tọ̀ tọ̀.
سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله أستغفر الله.
Àti ìwọlé bàbá wa lájẹ́ àgbà.
الله حياته.
Ẹ bá wí dáadáa.
أدام الله حياته.
À ń sọ̀rọ̀ alájà àgbà, alájà àgbà sì wọlé. Tá a bá sọ̀rọ̀ wà sí àbáyọ̀ wà alájà àgbà là ń sọ. Màmá bàbá wa fi ní ránṣẹ́ sí àkí bàbá wa alájà àgbà. Ẹ dákun, ẹ bá wa wí dáadáa.
الله حياته.
Ọlọ́run jẹ́ ara láfíà bàbá ló pẹ́.
آمين.
Ọlọ́run má ti àmú yín fún wa.
آمين.
Pẹ̀lú ògbó tọ́lọ́run bá tún máa yọ̀ǹda bí 100 fún yín.
آمين.
Ẹ bá ṣe é nílẹ̀ dáadáa.
آمين.
Àkíwọlé bàbá àti gbogbo àwọn àfáà wa tí wọ́n wọlé pẹ̀lú wọn.
إن شاء الله.
Àgbẹ̀kẹ̀lẹ́ jẹ́ àgbà ọlọ́mọdé yóò wọ lára ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
La hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.
Màá wá dé sọ́dọ̀ ọba khalifa àkọ́kọ́ mufti kẹta fún un lọ́rùn. Bàbá wa Wàyísùl Muallimin. Ah, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́. Ọlọ́run bá dúpẹ́ fún bàbá wa ló mọ́tà kò ní bàjẹ́ tó bá máa yàtọ̀ yọ máa dá sí. Mọ wá bàbá wa fà mí. Bàbá wa Sheikh Sọfíyùlá. Ha, àwọn àgbàlagbà ti lọ tán. Mọ̀dọ́ bàdúkàlì bá kí yá ilimuna mọ̀dọ́ sọ yìí ma lè àwọn lè yá lè mùsákìrà àfàwà lóore lónìí. Àlẹ́ ilimu àmẹ́nà wọ́n àti àgbáyé ló wí báwo. Mo sì wà lọ́dọ̀ alóore nígbà tí wọ́n ń kọ orin náà. Tẹkútẹkú náà àfàwà náà fi ń kọ́. Ọlọ́run mẹ́jà ara ní àfàwà Sùlẹ̀mánì alóore. Bàbá wa Khalifa Adabiya, ibi mo ti fẹ́ gbénu lákọ̀ọ́kọ́, nítorí tí n bá ní kí n gbé lọ́dọ̀ alájẹ́ àgbà, ẹlòmíì ọmọ bí mi pé sọ́ọ̀bù alájẹ́ àgbà ni, ṣé ó sì rí alájẹ́ àgbà sójú báyìí? Mo rí wọn. Mo rí alájẹ́ àgbà ní 1987. Ẹ jẹ́ n lọ sílé. 1987, 1987 tí wọ́n ṣe wàlímà ní Sàkété. Àwọn àfáà tí wọ́n ṣe wàlímà lọ́dún náà, ọ̀kan ni mọ̀fásíwò jẹ́. Ẹ̀dìdẹ kan tó rí yín. Alájẹ́ àgbà, ẹ jókòó, yìí tó ń gbé yín dìde, àmọ́ àyè tá a jọ wà yìí ó di dandan kẹ́ ẹ̀ dìde. Alájẹ́ àgbà wa wá pẹ̀lú àwọn àfáà wa lọ́lọ́kan ọ̀jọ̀ kan, wọ́n wá gba bọ́dà tó wà lọ́dọ̀ tiwa nífọ̀nyìn yẹn wọlé. Àwọn ìjọba wa rí bí wọ́n ti wọlé, ìjọba wa ní wíwọ́ èèyàn báyìí ń bọ̀ lẹ́ni kí wọ́n wọlé lásán. A ní àwọn kẹ̀kẹ́ kan lọ́dọ̀ wa tá a máa ń pè ní motaris. Ìjọba bá ń bọ̀ ni wọ́n máa ń kó jáde, ní máa ń tẹná pín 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 pín. Wọ́n wá lọ da kẹ̀kẹ́ yẹn wọlé ni wọ́n fi gbé Alájí àgbà ń kọjá. Wọ́n á dé sí Sàkété. Alájí àgbà ọwọ́ adọ́jọ́ dima, ìmámù àgbà ló Sàkété ọjọ́ dàmí bàrí fàlájí àgbà. Alájí àgbà ní ẹ kí, Alájí àgbà ní ẹ̀yin náà lẹ́ẹ̀kí tòní, nítorí pé ẹ̀yin lẹ ṣe kútúbà. Tó bá dọjọ́ míì, àwọn ọmọ wa kí. Àwọn ìmọ̀ tó wá ṣẹlẹ̀ ńjọ́ náà ni ìgbà tí wọ́n parí, bàbá fẹ́ wá sọ̀rọ̀, àmọ́ bí táwọn ajánásì ti ń jábọ́. Ajánásì kan bọ́ ń sánmà láti ń bí. Ajánásì kejì bọ́ ń sánmà láti ibi. Ajánásì bíi márùn-ún bọ́ lọ́gàngàn bàbá báyìí. Bí eré bí àwàdà lókè, ajánásì mi tún ṣàwọn túbọ̀ lọ́wọ́ sàlẹ̀ báyìí. Bí n bá gbàgbé, bàbá wa gbà apá òkagi wọ́n wà nù wọn. Bàbá wa gbà Olùkádé Wọ́n wà nú wọn. Bàbá wa Dr. Kamilu ọ̀lẹ́ àlàyé, wọ́n wà nú wọn. Bàbá wa gbọ́ oníwàsí àgbáyé, wọ́n wà nú wọn. Ìsákétò lè gbàlejò bẹ́ẹ̀ mọ́tàlì kìá mọ̀ òfìdé. Talẹ̀ nílẹ̀ tó lálàjẹ́ àgbà òun ọ̀mọ̀ wọn. Bàbá wa sọ̀rọ̀, ilẹ̀ wa bí lọ́jọ́ náà, ọ̀sán dòwu. Ọ̀nà wo lọ̀sán fi di òwu? Òjò bu sánmà, àfẹ́ mọ́ ríra wa mọ́. Bàbá wa ní abba ẹni sùúrù. Bàbá sì bọ́ síta báyìí, wọ́n ti ṣe báyìí, sánmà sì mọ́lẹ̀ kan náà. Ọ̀dà sẹ́yìn òun ni ìgbà tó parí program, bàbá ti wá sí Ìlọrin. Ọ̀sẹ̀ àkọ́kọ́, èkejì, ẹ̀kẹta, tí fi ń lọ bí oṣù 4 sí 5, òjò ọ̀rọ̀ lílùú mọ́. Ní Benin Republic, ní Sàkété, ọ̀tá àwọn àdàbí àgámọ̀tà tí màá sọ yìí. Ẹ gbọ́, ọ̀tá wa èèyàn ò lè ṣe kọ́mọ̀ nọ́ta. Ọlọ́run tó dá wa nọ́ta, èwo wá ń tiwa? Ọ̀tá tá a nínà la fi ń pò ti sí. Ẹ wo oríire tọ́lọ́run tún gbé dé lọ́wọ́ ni ọ̀tá wọn lẹ́nu. Àlẹ́ àgínà oríire tó tún ta wọn lẹ́nu. Dúró dúró, wọ́n wá yan àwọn eléṣẹ́, wọ́n yan àwọn àfà, wọ́n yàn wá wá sí Ìlọrin. Wá bá bàbá wa lájẹ́ àgbà pé tọ̀, àtijọ́ tẹ́ ti sọ bójò pé kọ́ máa rọ̀, kò rọ̀ mọ́ o. Bàbá alájẹ́ àgbà ní à, àwa ti gbàgbé pẹ̀lú ògo tọdọ́hùn kẹ́ ẹ tó délé, òjò ti máa rọ̀. Wọ́n láyé òjò ti bọ̀ sí rọ̀ láti gbà náà. Mo wá rí inú àlùbáríkà ni 1996. Mo ti kó níbẹ̀ wọ́n èmi mo ti èyí ń ìtàn ń àwọn gbọ́dọ̀ nǹkan pọ̀ lẹ̀. Ọdún tí wọ́n ṣe wà nímọ̀ ọdún òní tẹ́lẹ̀ láyé tí kìíní tìyín 2013 mo ṣe wàlímà kùránì fáwọn eléyìí ní máàdì ìdáyàtò lọ́ọ̀yà àlàdàbíyà alikàmàlíyà ànà ìbíyà tó tọwọ́ mi jáde ní Kútọ́nù. Anàlì mu'assisu wal mudir. Ẹnìkan kọ́ ló gbà mí síṣẹ́. Oríire tí a ní tẹ̀gbẹ́ kan kọ́, oríire tí a ní tẹ̀gbẹ́ kan kọ́, kì í ṣòṣèlú kan ló yàn wá sípò. Sátìyà ló yàn wá, kì í ṣe jọba. Sátìyà ló yàn wá.
Kì í ṣèjọba, tí àlóyàn wá kì í ṣèjọba.
Mo wá gbé bàbá wa Sọfíyù láyà àlífà wa àkọ́kọ́ wa. Bàbá wa wá sí Kútọ́nù. Ọjọ́ náà ni wọ́n kán mi sí báríwò ti dàgbáyé. Ha, ọjọ́ tá à ń sọ yìí kọjá báwo. Mo ṣe ohun tẹ́gbẹ́ mi, ohun tó dùn mi ò gbé, mo ṣe ń jọ náà. Àfa wa lóore Suleiman, wọ́n tẹ̀lé wọn wá.
Alhamdulillah.
Bàbá wa ṣe Sọfíyù láà, àwọn wa lọ. Mo tún dọ́gbọ́n kọ́lọ́hún jẹ́ ń lè rí bàbá wa khalifa ìkejì gbé wá.
Inshallah.
Ah, pẹ̀lú bí mo bọ́ ṣe wá tó, Ọlọ́run ò yọ̀ǹda fáwọn kí wọ́n jáde.
Rahimahullah.
Mo wá palẹ̀ mọ́ oríire náà níbi ọdún 3 wa lọ nísìn tó pé 20 years tí mo dálé kéwú náà lẹ̀. Mo wá fẹ́ ṣe anniversary 20 years. Mo wá wọlé wá bàbá wa Alájí àgbà tòní. Mo láfi kẹ́ ẹ wá. Bàbá wa dé pẹ̀lú àwọn èèyàn 21 láwọn èèkàn ansaru, láwọn èèkàn àdàbíyà. Ìní owó kankan, kí ni mo lè fi gbàlejò bàbá àwọn gangan lówó?
Allah.
Bàbá wa kó iyì bá mi, wọ́n kó ọlá bá mi.
Allah.
Èmi náà wá dẹni táyé wá sọ di akamakaláwù àlífà àdàbíyà ni wọ́n ń pè mí lébẹ̀ náà lónìí. Bóyá tẹ̀ bá tètè já sí mo fẹ́nu béèrè ẹ̀ ètè ìwé láwà ní ẹ̀ o. Análẹ̀ àdẹ̀bíyù. Ẹ̀.
Ká mọ ká nínú tíra kan tí mo ká nínú tíra kan tí ò ní kọ. Dúró dúró, mọ ká nínú tíra kan tí ò ní kọ. A máa ń fi action fi béèrè oríire.
Allah.
Pé èèyàn sọ̀rọ̀ là ń sọ̀rọ̀ ní Islam láti Benin Republic.
Ọdún Alájí àgbà.
Pẹ̀lú bí mo ti kéré yìí, ẹ̀ ra àwọn tí mo kà yìí ni. Àwọn eléyìí ìpele bíi 10 ló ti kó lẹ́yìn Mufasu káwa tó délé kéwù.
Allah.
Ó sì wá jẹ́ mi lálá kọ̀ọ̀kan.
Alhamdulillah.
Ó wá jẹ́ gbà tọ́lọ́hún fẹ́ wá ṣe. Ó jẹ́ gbà tí mo pé 40 years láyé.
Alhamdulillah.
Oṣù tó wá lọ 27 ni mo pé ọmọ 40 ọdún.
IP. Allah.
Àṣẹ mo fẹ́ gba wùsùlù ni. Ibo ni wọ́n sì wá stẹ́pù ẹ̀ àṣẹ láńsáwù ni. Ọ̀pọ̀ ọ̀pọ̀. Wọ́n lè àdàbí yù sẹ́yìí. Wọ́n lè àdàbí yù sẹ́yìí. Bàbá wa Alájí àgbà nígbà wọn ti kó wàláyé àmọ̀yàn fi kó èèyàn ni. Nígbà mọ̀dé lánàá à ń kí bàbá, bàbá ní àà Abdul Bari ṣebí ìjẹ́ ẹ̀ta ló kó ní àyè mọ́lọ́lọ́hún ló ṣe kó máa rọrùn lálùbáríkà yìí.
Alhamdulillah.
Kọ́dà ẹlòmíì ọ̀fẹ́ mọ̀ pé mi ń sọ ọmọ Ìlọrin mọ́ wẹ́wọ̀n mọ̀, àmọ́ èmi tó ọmọ ọmọlé ẹ̀ mọ́ ni mọ́lọ́lọ́hún kà ní kí wọ́n yọ̀ǹda kí wọ́n bí mi lọ́hùn ni ọmọ Ìlọrin ni mí.
Ọlọ́run títí títí ọmọ Ọlọ́run.
Mo wá wo gbogbo kinní yìí, àfa wa Ṣáírul Adabiyyin wọ́n sọ́ọ̀fì tiwa ní Benin Republic. Ẹ dìde sókè kí gbogbo ayé rí ilẹ̀ kẹsì. Ẹ dìde dáadáa, ọmọ ọlọ́kẹ́ àwọn lọ́wọ́ mú gègé ẹ bá ẹ wá ẹ bá ń gbé sọ́dọ̀ àwọn tó ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ tó ní sínú o. Wọ́n á bá mi kọ́ salamun.
سلام على الشيخ الكمال وشيخه.
Bàbá wa náà ìbí ọmọ gọ ẹni náà o, ọmọ gọ ẹni náà o. Dúó, ẹ dúó, ẹ dúó, àsìkò ti lọ. Ta lẹni tó gọ̀? Òun lẹni tí wọ́n pè wáyé Alájí àgbà ń pé kó wá tọ́ kéwú tí ò rí Alájí àgbà kí, tí ò sì ráfa àgbà kí, kò lè sóríire láyé.
الله سلام على الشيخ الكمال وشيخه.
Ah, kíkí mi dọ̀dọ̀ àfa àgbà Tajul Adabi àti bàbá wa Alájí àgbà Kamaludin Ala Adabi Labibu lẹ́sí tèrèbọ́n làwọ̀. Àbá àgbà bóyá ò lè bà wá Labibu lẹ́sí tèrèbù lẹ́wù lẹ́yìn sàdáwò ha.
ليس حاصلا.
Náà fa
لبيب الذي
ẹni tó lè yọ bàbá aláìbí ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan rẹ ti tó kọ̀ sásìkò mọ́. Ẹni tó yọ wọ́n àfa àgbà jáde ẹ tiẹ̀ gbàgbé ẹ kéwòn lọ́wọ́ àlàyé lè tọ́wọ́ àfa àgbà òsínú ẹ à ń jẹnu lè yí tó kù.
لبيب الذي ومن وده تبقى كريما من الدنا.
Wà má wù. Wà má wà dàgbù tẹ̀bùkọ́ kẹrí mẹ́mìládùnà. Ẹni tó lọ́wọ́ bá yọ̀ǹda fún tó nífẹ̀ẹ́ àfa àgbà tó nífẹ̀ẹ́ Alájí àgbà.
تبقى كريما من الدنا.
Wàláyé tó bá kó láyé yóò tún ṣẹ́kù. Lágbólé tiwa kọ sáfàárì, àwa là kọ́kọ́ àfa bẹ̀. Ẹ̀gbọ́n mi Abdulrasaq ẹ̀ dìde, ẹ̀jẹ̀ kan náà jọ ni wá. Ṣòkòtò tí wọ́n tún fi bí wọn ni wọ́n fi bí mi. Àwa méjì náà nu nínú ẹbí lónìí tá bá pa fa àwa lọ́lọ́run wọn àṣẹfẹ́ bàbá Alájí àgbà táwọn bàbá wa níjọ́ náà yóò tó jáde lára wọn ni.
ومن وده
Tẹ̀bùkọ́ kẹrí màmíládùnà.
كريما من
Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ Alájí àgbà yóò ṣẹ́kù láyé, tó bá lọ yóò tún kù. Ẹ̀ẹ́n.
ونادر
Fìnnàsì yàrá jẹ́ ọ̀fà. Ẹ má dẹni náà lóhùn, gbogbo ẹni tó bá lóhùn kórìíra Alájí àgbà, ẹ ń sọ ohun tí ọ̀dà sálájí àgbà, ẹ má jẹ́ bá wọn jà mọ́, kò lè lórí pátá yóò fi parẹ́. Àwọn kan wà tí wọ́n fẹ́ yin Alájí àgbà lónìí, ayé ń gbọ́ wọn bí ẹyẹ pẹ́pẹ́yẹ ni, nítorí kò sígbà tí pẹ́pẹ́yẹ bọ́ síta tí ò sí lẹ̀tẹ̀, kò síjọ́ tó gbé máìkì tí wọ́n sọ̀rọ̀ sọ lónìí. Kódà tó bá tọrọ àforíjì, Ọlọ́run ti ń bínú lọ́wọ́.
وناكره في الناس
Parí.
في الناس يرجع فاشلا.
Wà sẹ́yìn fil adabi
في الآداب
fákọ̀bílà mìíràn. Tẹ́ bá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ láyé, kò sẹ́ni tó ní alájà àgbà ni o. Gbogbo àfáà tó kún ara alájà àgbà náà tó yí kọ́ ẹ̀kọ́ wí máa ń ṣó. Wà á sáàrùn.
آداب فاق بلا مراء.
Wà á sáàrùn ìrìfà ní tẹ́kífì dàlá. Orí pa wọn náà lọ sẹ́kùn yìí. Ẹ̀wọ̀n dúdú alájà àgbà ti lọ wọ́n àti ansa ìsìlámì ò sì tú. Ẹ̀wọ̀n dúdú tí wọ́n ti lọ zumura mọ̀tọ́ bá fa wa kan mọ̀ ní zumura lónìí, tó bá wọ kíláàsì kan, èèyàn 1,000 wà ń bẹ̀. Ọkọ̀ gbàgbọ́ Ọlọ́run wá ní kó wá àfáwa náà dáadáa wá wá sílẹ̀ yìí lọ́sẹ̀ tó wá lọ. Nígbà wọn wá dé, wọn wọ zumura, kíláàsì méjì ní ṣe ìtìbárí lọ́wọ́ ha. Nígbà tó fẹ́ sọ̀rọ̀ sórí tùlábà dàbí yà lọ́dọ̀ wa lọ́wọ́, ó ní tó bàbá yìí wá sọ lẹ́kọ̀ọ́ parọ́ o. Yé ọmọ kéwù ní fásitì méjì nìkan ni wọ́n dà gẹ́gẹ́ bí rẹ̀ pẹ̀ nílẹ̀. Àyè alájàgbọ̀n ò ní parẹ́.
ولولاك بعد الله
Mọ́lẹ́ ànàfi kùmú bàbá wa alájẹ́ àgbà wà láwùláàkà bí ó bá jẹ́ yìí ni.
ولولاك بعد الله
Lẹ́yìn Ọlọ́run, èyí tọ́lọ́run tún fi sẹ́rán pé kẹ́ ẹ tẹ́rí ọmọ ọlọ́mọ ṣe. Mọ́lẹ́ ànàfi kùmú bẹ́ẹ̀ bá porúkọ mi lónìí pé Abdul Bari Fẹ̀yìntọ́lá, ọmọ ọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run, ọmọ afọbajẹ, mufasiwu àgbàṣẹ́gbéyà, mudiru ìdáyàtúlẹ̀ àlàdàbíyà. Sẹ́yìn kó pé dá tó bá yọ àlẹ́ àdábí kò ayọ̀mí pẹ̀lú àjọ jàdàlì kìámọ̀ ni.
ولولاك بعد الله
Ó yọ àlẹ́ àdábí kò ní orúkọ mi.
من لعن فيكم والآداب زرت
Wọ́n parí ìjà náà tì. Ọ̀ya fasukuri li rabbil alamina.
رب العالمين الذي دعا
Khalaifa kullu lakaliki fil khairi fa'ili.
خلائف كل الخلق في الخير.
Lọ́bí jamaatu nálẹ̀ ansọ́ọ̀rù.
جماعتنا الأنصار.
Busiran wa khairukum.
وخيركم.
Lijamiati likamali haza muwasola. Ah, ọmọlọ́kẹ́ alùbákà alájí àgbà, ayé ọmọ ara mímọ̀ lọ́dọ̀ yín ni.
والصلاة.
Jamaatu nálẹ̀ ansọ́ọ̀rù.
جماعتنا الأنصار.
Bàbá wa gbà yára.
وخيركم.
Ẹ sì kú oríire náà, gbogbo ànsọ́.
بشرى وخيركم.
À ń dunnú ni, a sì ń yọ̀ ni.
بشرى وخيركم.
Nígbà wọlé yìí lánàá, mo sọ báwọn ní mọ́tò táwa máa ń gbà lẹ̀ yìí, mọ́tò ẹlẹ́sẹ̀ mẹ́ta, mo wá tó wà pa, mo wá ní èso ká lógidi. Nígbà dé ògidì, mo tọ́nu gbogbo ògidì látòkè délẹ̀. Àwọn àfáà mùfásíwò àwọn ni wọ́n ń sọ̀rọ̀ lágbé ní ọ̀la ẹ̀.
جماعتنا.
A kú oríire náà, gbogbo àwọn jama àṣà. Busiran wa khairukum lè jami'ati likamali.
جامعة الكمال.
Dúró. Ẹgbọ́ ẹgbẹ́ o, ó kọjá káyọ kíláàsì mẹ́ta, káyọ kíláàsì mẹ́jọ sókè, mẹ́jọ sísàlẹ̀, lápá bí lápá bí, ká máa pè ní jámíà o.
جماعتنا الأنصار بشرى وخيركم.
Wọ́n ti àpúfù eléyìí ná, wọ́n ti jẹ eléyìí lọ, wọ́n ti kọ̀sọ́ gbogbo kọ̀rọ̀ tẹ́ gbà káàkiri wípé kọ́ má ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́wọ́ alájà àgbà fi máa yanjú.
جامعة الكمال.
Parí ẹ̀. Khalifatuna.
خليفتنا.
Bàbá wa alájà àgbà túbà fàáza láìsòkan ha. Bàbá wa khalifa dúró, khalifatuna túbà, bàbá wa alájà àgbà tó ní oríire ní fún yín.
طوبى.
Fàáza láìsòkan.
فهذا ليل.
Ìparí jámíà lónìí, kò sẹ́ni tó lórí yẹ tó kọjá bàbá alájà àgbà lọ.
خليفتنا طوبى فهذا لخير.
Sayaridu kukumura amanu man kana tọ́ ìlànà.
الرحمن.
Man kana tọ́ ìlànà. Níparí.
الرحمن طائلا.
Ọlọ́run abẹ́ ọ́, àfi àyè yìí fi bẹ̀ ọ́, mo fi ìdúró mi bí fi bẹ̀ ọ́. Èyí tẹ́mi náà ń sunkún ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run nílẹ̀ ilé kéwù wálé má dìde àtúlẹ̀ àdàbíyà ní sẹ́gbẹ́yà ní Kútọ́nù tí bá fi ń délé, Ọlọ́run bá mi àpúfù ẹ̀.
Àmín.
Ipe mo tiẹ̀ wá ń sáwùdì ìsìlámì, owó tá a fi ń dẹ́kọ̀ lówó tiwa o.
Owó jọ̀kọ́ ní.
Owó dẹ́kọ̀. Àbáwọn náà ń bọ̀ pẹ̀lẹ́.
Inshallah.
À ń bọ̀, à ń yọ, à ń yọ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Ọ̀gá ò sáré rírí agẹmọ́ ń yó. Ọ̀gá ò sáré rírí agẹmọ́ ń yó. Gbéwò ó ṣe sáré tó kò náà kìsà tọ́gà, ọ̀gá ò sáré rírí. Fún mi ní 30,000 lọ́dọ̀ rẹ mẹ́. Èmi náà máa fún kẹ́ẹ̀sì àbíbáwò la máa ń pè àkáàtì Ansarul Islam, mo fún ní 30,000 tí ń jẹ́ 30 000 lọ́dọ̀ tiwa lọ́hùn. Ẹ pé kí n gbọ́, 30 000. Ẹ moi même j'ai donné 30 000 à Jamaatul Ansari Ìlọrin. Dákun dákun, súnmọ́ mi bí èyí ò bá wù bàbá wa Alájí àgbà pé ẹ tiẹ̀ máa ń sọ Abdulbari yóò máa da, yóò sì máa da bisimilayi táwọn iwájú yín tá a fi ń padà dọ́hùn, àfi bí ipá wà la ṣiṣẹ́ owó sọ alápò wọn kà ń kó wa ni. Lálùbáríkà yín, ẹ dákun, ẹ má bínú, lọ́gbà mi yóò tún jù báwọn lọ, 20,000. Bàbá wa Alájí àgbà, bàbá wa àgbà yára ha mọ̀ràn tí ijọ́ tá a fa wa àgbà yára tẹ̀lé bàbá wa Sọ̀fíì láyé wa Kútọ́nù, wọ́n á wà ní ààyè bàbá wa Muhibidin Yusuf láyé jẹ̀dù. Bàbá wa ní wàfàtàlàwù ìgìnà òkàhàlán màṣíhádà ha. Bàbá wa yára, Ọlọ́run jẹ́ Ọlọ́run wọlé àjọ náà ní tètè kú. Mọ̀lánà Sọ̀fíì láyé mọ̀dálíà ó jẹ́ bàbá wa àgbà yára. Owó kírẹ́dìtì ni, ẹ má bínú, 5,000. Gbogbo àwa náà tá a wá kù, mo fi fati àfi fún ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn àgbàlagbà wa tẹ̀lé wa wá. Haji Abdulrahim, ẹ dìde dúró, mo fẹ́ kẹ́ ẹ dìde.